Lẹ́yìn ọba tí ń ṣe gbogbo eléyìí pé ọba kan ṣoṣo ni.
وحده لا شريك له.
Ọba kan ṣoṣo ni, ọba tí ò lórogún ni.
له الملك.
Ọba tó lọ́lá ni.
وله الحمد.
Ọba tó sì lọ pé tàǹdá yìí ni.
يحيي ويميت.
Òun náà lọ́ba tí ń pani tí ń yé ni.
وهو على كل شيء قدير.
Òun náà lọ́ba tó lágbára lórí gbogbo nǹkan pátápátá.
وأشهد أن سيدنا ومولانا محمدا
Mo wá ṣe jẹ́rìí pé aṣáájú ọ̀gá wa Ànábì wa Muhammad
عبد الله ورسول الله.
Ìpè ẹrú Ọlọ́run ọba ní í ṣe, òjíṣẹ́ rẹ̀ ní í ṣe.
صفي الله من خلقه.
Ààyò Ọlọ́run ọba nínú gbogbo àwọn ẹ̀dá tó dá.
وصفي الله من خلقه وحبيبه.
Ó sì wá jẹ́ olùfẹ́ Ọlọ́run ọba lẹ́yìn ìgbà tọ́lọ́run bá sá lẹ́sà tó yàn án, ó tún wá jẹ́ olùfẹ́ Ọlọ́run ọba ní.
إنه بلغ رسالة.
Ànábì wa Muhammad tá a wí, iṣẹ́ Ọlọ́run ọba ó mú dógóńgó.
وأدى الأمانة.
Gbàfipamọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ó gbé fáwọn tó yẹ kó gbé fún.
ونصح الأمة.
Ó sì ṣe wáàsí fáwọn ọ̀jọ́ tọ́lọ́run bá rán sí.
وكشف الغمة.
Gbogbo wàhálà tí ń bẹ láyé Ànábì wa Muhammad yóò palẹ̀ mọ́ rẹ̀.
وتركنا على المحجة البيضاء.
Ǹjẹ́ tó wàá kó láyé, ó fi wá kalẹ̀ sójú ọ̀nà kan tó mọ́lẹ̀ gbòò.
ليلها كنهارها.
Tọ́ ẹ pé òru rẹ̀ àtọ̀sán rẹ̀ ó dàbí ra wọn náà ni.
لا يزيغ عنها إلا الهالك.
Kò wá sẹ́nìkan tí ó kò lójú ọ̀nà Ànábì wa Muhammad àyàfẹ́ni tí ó parẹ́ ni o.
سيدنا محمد صلى الله عليه وسلم.
Ìkẹ́ Ọlọ́run bá àtọ́lọ́wọ́ kó mọ bá aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
أما بعد.
Lẹ́yìn wá gbà náà.
فيقول الحق سبحانه وتعالى.
Ọlọ́run ọba àlékè ọlá ń wí fún wa. Mímọ́ Ọlọ́run ọba náà.
وربك يخلق ما يشاء ويختار.
Ọlọ́run ọba rẹ̀ Ànábì wa Muhammad, ọba tí máa ń dẹ̀dá bó ti fẹ́ ni, bó bá ti wá dá wọn tán, yóò ti wá sẹ̀sà nínú wọn.
ما كان لهم الخيرة.
Àwọn ẹ̀sà tí wọ́n ń sa ìkò sẹ́sà lọ́wọ́ ọmọ ẹ̀dá Ádámọ̀, ọwọ́ Ọlọ́run ọba ló wà.
سبحان الله وتعالى عما يشركون.
Mímọ́ Ọlọ́run ọba náà gbí gbọ̀ngbọ̀n rẹ̀ nígbà gbogbo táwọn èèyàn fi ń yí Ọlọ́run ọba tí ò sì dọ́dọ̀ rẹ̀.
انطلاق من هذه الآيات الكريمة.
Àwọn àbá ní látara háyà táwọn kà fún wa yìí, háyà alápọ̀nlé yìí o.
قلنا لكم في جمعة الماضية.
Wọ́n ní jímọ̀ tá a bá pàdé, tá a bá pàdé lórí mímbàrí yìí, wọ́n ń sọ fún wa níjọ́ náà.
إن الله سبحانه فضل الأيام.
Ipe àwọn sọ fún wa ipe Ọlọ́run ọba àlekè ọlá ó mú àwọn ọjọ́ kan, ó dá ọlọ́lá nínú àwọn ọjọ́.
يعني بعضها على بعض.
Ó dá wọn lọ́lá tó ipe ọlá wọn ó jura wọn lọ.
وهكذا الشهور.
Bẹ́ẹ̀ sì tá a wá débi oṣù náà, ó sì dá àwọn oṣù kan náà lọ́rọ̀ jura wọn lọ.
أو الأعوام.
Bẹ́ẹ̀ sì ni àwọn ọdún tá à ń lò láyé náà, ó ti dá àwọn ọdún kan lẹ́sà.
ومن الأشهر المفضلة
Ẹ wá nínú àwọn oṣù tọ́lọ́run bá dá lọ́lá ọba àlekè ọlá tá a wí.
شهر رجب.
Òun náà ni oṣù Rájàbù tí gbogbo wa tá a wà nínú rẹ̀ yìí.
الذي كنا فيه.
Èyí tá a wà nínú ẹ̀ yìí, inú oṣù tọ́lọ́run bá dá lọ́lá ni o.
لذلك قال تعالى.
Ló jẹ́ kí Ọlọ́run ọba àlekè ọlá ó wí nínú ọ̀rọ̀ rẹ̀.
إن العدة الشهور عند الله 12 شهرا.
Ọlọ́run ọba ní ẹ̀rí òǹkà oṣù lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ọba ní 12 náà níbẹ̀ tí ń kà ní.
في كتاب الله.
Ìyín wá ń bẹ nínú tírà Ọlọ́run ọba látàná.
يوم أن خلق السماوات والأرض.
Ìyín wá ń bẹ ń bẹ láti gbà tọ́lọ́run ọba ti dá sánmà àti lẹ́lẹ̀ ni.
منها أربعة حرم.
Ìyín wá ń bẹ nínú àwọn oṣù méjèèjìlá yìí, àwọn oṣù mẹ́rin kan tó jóṣù ọ̀wọ̀.
ذلك دين الحق أو دين القيم.
Òun náà ni ẹ̀sìn tó dúró látọ̀dọ̀ Ọlọ́run ọba oníkẹ́ máa sìn.
هنا في إن أنفسكم.
Ọlọ́run ọba torí náà bẹ́ẹ̀ bá ti ń bẹ nínú oṣù náà, ẹ má ṣàbòsí fúnra ara yín o.
من هنا
Bàbá ńlá tara bí o.
جاءت السنة النبوية.
Òun ni ní súnà Ànábì wa Muhammad ló fi gbé wá fún wa.
وصرحت لنا أن الأشهر الحرام.
Èyí fi wọn sọ fún wa pé àwọn oṣù tó jó oṣù ọ̀wọ̀ yìí o.
رجب.
Òun náà ni Rajabu.
ذو القعدة.
Sùlìkádà lẹ́lẹ́kejì.
ذو الحجة.
Sùlìhíjà lẹ́lẹ́kẹta.
والمحرم.
Àti Muharramu, òun mẹ́rẹ̀ẹ̀rin ni àwọn ọmọlé kí tó bá bi wá léèrè rẹ̀.
يقول العلماء.
Ọláwọn àfáà tó ń jẹ́ àwọn àfáà ẹlẹ́kọ̀ọ́, àwọn àfáà lé Ọlọ́run.
أن شهر رجب.
Ipe oṣù Rájàbù tá a wà ń bẹ̀ yìí o.
وقعت فيه عدة حديث.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣẹlẹ̀ òun náà ló ṣẹlẹ̀ nínú oṣù tá a wà ń bẹ̀ ìtààmú sóṣù Rájàbù.
يعني من تاريخ الإسلام.
Tá a bá lọ nínú ìtàn Ìsìlámù, a máa bá ń bẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ nínú oṣù Rájàbù tá a wà ń bẹ̀ yìí.
شهر رجب.
Oṣù Rájàbù yìí o.
صار فيه انتقال من الحزن إلى سرور.
Wọ́n ní oṣù kan ní tó yẹ pé ibẹ̀ lọ́lọ́wọ́ bá ti ní ẹ kúrò níbi ìbànújẹ́, ẹ máa lọ síbi ayọ̀ àti ìdùnnú.
شهر رجب.
Oṣù Rájàbù tá a wà ń bẹ̀ yìí.
صار فيه تحرك من ضيق إلى صحة.
Òun náà ni oṣù kan tọ́lọ́ bá gbé kalẹ̀ fún wa pé ẹ múfù kúrò níbi ìfúnpínpín ni, ẹ lọ síbi ìgbàláyè mi Ọlọ́run Ọba, inú oṣù Rájàbù yìí náà ni.
والفسحة.
Àti pé káyọ̀ ó gbà yín dáadáa, ẹ lọ sínú ẹ̀.
شهر رجب.
Oṣù Rájàbù ta wà ń bẹ̀ yìí sẹ́.
شهر فيه إن أرد من فتنة الفقر إلى كرامة الغنى.
Òun náà ni oṣù kan yìí pé ẹ kúrò níbi pé ẹ̀rọ ń jẹjẹ, ẹ̀rí náà lílò, ẹ wá bọ́ síbi pẹ́ẹ́tì mọ́ rí náà tẹ́gbọ́n.
يعني الرسول نبيه وصحابه.
Ipe ànábì Muhammad kúrò níbẹ̀ o, kó o máa lọ síbi ìgbàláyè ibi ọ̀rọ̀ èmi Ọlọ́run, ìwọ àtàwọn sàábẹ̀ rẹ̀.
لماذا؟
Wọ́n ní kí ló fà tó fi rí bẹ́ẹ̀?
لأن هذا الشهر
Torí pé oṣù tá a wà ń bẹ̀ yìí tá a mọ̀ sí oṣù Rájàbù.
كانت فيه غزوة تبوك.
Òun náà ni oṣù kan tó yẹ pé ogun kan tá a mọ̀ sí ogun Tàbúkì.
إلى روم.
Lọ sílẹ̀ Róòmù tó ṣẹlẹ̀ ń jọ sí, inú oṣù yìí náà ló ti ṣẹlẹ̀.
وهي غزوة التي قاد النبي صلى الله عليه وسلم.
Wọ́n ní oṣù yìí tá a wí yìí tá a mọ̀ sí ogun Tàbúkì yìí, ànábì Muhammad gangan fúnra ẹ̀ ló lídìí rẹ̀.
بل هي آخر غزوته.
Bàbá sì ń kà nínú ìtàn, a máa bá pàdé pé òun gan-an lógun tá ànábì Muhammad jágbẹ̀yìn. Ogun Tàbúkì.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ Ọlọ́run àtọ̀rọ̀ Ọlọ́run kọ́ mọ́ bá ànábì Muhammad náà.
ولنستمع إلى القرآن الكريم.
Wọ́n ní káwọn ìbá wa yí wa dáadáa, káwọn gbé wa sínú Alukurani, káwa tẹ́tí bẹ́ẹ̀ lè jẹ́ ká gbọ́n tá Alukurani.
كيف يكشف عن المسلمين
Bí Ọlọ́run ọba bí ti ń ṣàlàyé àwọn mùsùlùmí fún wa.
أذى وفتنتهم.
Ipe wọ́n rí bànújẹ́, wọ́n sì rí wàhálà.
كيف يكشف.
Ipe bọ́lá ọba bó ti ká gbogbo ìbànújẹ́ àti tí ń dá wàhálà kalẹ̀ tó ka kó fún àwọn sàábì ànábì Muhammad.
في هذا الشهر.
Nínú oṣù tá a wà ń bẹ̀ yìí.
قال تعالى.
Ẹ gbọ́ bọ́lá ọba àlekè láti wí o.
إن الله له ملك السماوات والأرض.
Ọba tẹ́ rí ni ọba tó ní ọlá tí ń bẹ nínú sámà àti lórí lẹ́lẹ̀ ni.
يحيي ويميت.
Ọba tí ń pa ni, ọba tí ń yé ni ni.
وما لكم من دون الله من ولي ولا نصير.
Ẹ lẹ́lòmíì lẹ́yìn Ọlọ́run ọba tẹ́ ẹ lè gbára lé, ẹ lẹ́lòmíì lẹ́yìn Ọlọ́run ọba tó lè máa ràn yín ṣe.
لقد تاب الله على النبي والمهاجرين.
Ọlọ́run ọba tẹ́ ẹ rí ni ó ti foríjì, ó ti gba tútù ànábì Muhammad àti gbogbo àwọn tó bá ṣe híjírá.
والأنصار.
Àti àwọn ànsọ́ọ̀rì, àwọn ará Mẹdínà.
الذين تبعوا في ساعة العسرة.
Àwọn tó kí wọ́n tẹ̀lé ànábì Muhammad lọ́jọ́ tó gún lé, lọ́jọ́ tilẹ̀ gbóná.
بعد ما كاد يزيغ القلوب فريق منهم ثم تاب عليه.
Nígbà tó yẹ pé ọkàn àwọn kan nínú yín, ọkàn wọn ti yẹ̀, wọ́n ti kó mẹ́, àmọ́ padà ronú pé Ọlọ́run bá sì foríjì wọn.
إنه به رؤوف رحيم.
Torí ọba tí ń kẹ́ ni ni, ọba tí ń ṣàánú ẹni ni.
وعلى ثلاثة.
Ọlọ́run ọba tí wọ́n sọ fún wa pé ẹ wá ara àwọn mẹ́ta kan o.
وعلى ثلاثة.
Orí àwọn mẹ́ta kan wá ń bẹ.
الذين حلفوا.
Àwọn tó yẹ pé wọ́n búra.
حتى إذا ضاقت عليهم الأرض.
Ipe àwọn ní padà títí títí òfin wá di pé ilẹ̀ wa fún mọ́ wọn o.
بما رحبت.
Látara pé Ọlọ́run bá dẹ́rù bà wọn, ilẹ̀ fún wọn.
وضاقت عليه أنفسهم.
Ẹ̀mí wọn náà tí wọ́n fún pínpín, wọn ò fẹ́ rí nǹkan kan rí mọ́.
وظنوا أن لا ملجأ من الله إلا إليه.
Wọ́n ti wá padà wá ronú pìwàdà yìí pé kò síbi tá a lè padà sí, Ọlọ́run bá ti fi lọ́kàn bá lápadà sí.
ثم تاب عليه.
Lẹ́yìn ìgbà náà Ọlọ́run bá gba tuntun wa wọn.
ليتوبوا.
Kó lè bá
إن الله هو التواب الرحيم.
Torí ọba tí ń gba títúbà ni Ọlọ́run bá padà wá gba tútúbà ńgbà tí wọ́n túbà.
هذا في هذا شهر رجب.
Àwọn tọ́lọ́run bá gba túbà yẹn, àwọn mẹ́ta tá a wí yìí, inú oṣù Rájàbù náà lọ́lọ́run bá kọ̀ sílẹ̀ àwọn.
من النبي.
Látọ̀dọ̀ ànábì Muhammad.
أيوة، والأنصار والمهاجرين.
Àtàwọn ànsọ́dọ̀ àtàwọn àlùmọ̀hàjírín, gbogbo wọn tó kẹfẹ́ kú pọ̀pọ̀.
وعلى ثلاثة ذكر عاص بعد الهام.
Ẹni àwọn tá a wí yìí, àwọn tọ́lọ́run bá ń kòwé mọ́ yìí, ànábì Muhammad, àwọn ará Mẹ́kà, àwọn ará Mẹ́dínà ni.
أيها المسلمون.
Ẹ mùsùlùmí òdodo.
أيها المسلمون.
Ẹ mùsùlùmí òdodo.
إن شهر رجب
Ẹ rí oṣù Rájàbù tá a wà mẹ́ yìí.
شهر يذكركم كيف تتقربون فيه إلى الله.
Wọ́n ní oṣù yóò dédé dé lásán o, oṣù tí ń rán ẹ létí pé bó o lẹ́tì mọ súnmọ́ Ọlọ́run ọba, kẹ́ ẹ palẹ̀ má ti súnmọ́ Ọlọ́run ni.
ليكشف عنكم أعداءكم وبلاؤكم.
Kọ́lọ́run bó lè bá kákò fún yín gbogbo wàhálà tí ń dé bá yín, gbogbo ìbànújẹ́ tẹ̀ ń bẹ nínú ẹ̀, kó lè bá kákò fún yín.
وفتناتكم.
Àti fìtínà tẹ̀ ń bẹ nínú ẹ̀.
وحزنكم.
Àti ìbànújẹ́ tẹ̀ ń bá yín nínú rẹ̀.
وضيق.
Àti gbogbo fún pínpín tí ń bẹ pẹ̀lú yín ni o.
ثم يدخل في قلوبكم سرور والحبور.
Ọlọ́run bá gbé kalẹ̀ kó lè bá fi ìdùnnú àtayọ̀ àti ìdọ̀ra kó lè bá fi sínú ẹ̀mí yín ni o.
هذا مال قول الله تعالى.
Eléyìí ni ìmọ̀ nínú rẹ̀.
أي في يعني في أشهر الحرم التي ما بينهما شهر رجب.
Léyìí tó yẹ pé àwọn oṣù mẹ́wò, àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin ni kọ́lọ́ ọlọ́ba ni mọ́sàbò ti gbẹ́nu rẹ̀.
أقول قولي هذا أستغفر الله لي ولكم.
Èyí màá wí gbólóhùn láyé tú fún yín, ọlọ́ba kó foríjì mi, ó foríjì ẹ̀yin náà.
الحمد لله.
Ọpẹ́ fún Ọlọ́run ọba.
الذي بنعمته تتم الصالحات.
Ọba tó yẹ pé pẹ̀lú ìdẹ̀ra rẹ̀ òun náà ní fi ń parí gbogbo ẹ̀dá, ní fi ń parí oore fún wọn.
والصلاة والسلام على خير المخلوقات.
Ìkẹ́ Ọlọ́run àtọ́ Ọlọ́run kó máa bẹ́ẹ̀ ni tí fi ń lóore jù nínú àwọn ẹ̀dá Ọlọ́run.
سيدنا محمد صلى الله عليه وسلم.
Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad, kí Ọlọ́run kó máa bá.
إمام المتقين.
Aṣáájú gbogbo àwọn tó ń bẹ̀rù Ọlọ́run ọba láyé ni.
مرشد الأنام.
Ẹni tí máa ń mú àwọn ọmọ ogun rẹ̀kẹ̀tẹ̀ jáde ni.
قائد الجيوش العباتس.
Ànábì wa Muhammad lẹni tó yẹ pé akó gbogbo wọn lé lọ́wọ́.
الأول والآخر.
Aṣáájú àwọn alákọ̀ọ́kọ́, aṣáájú àwọn tó kẹ́yìn láyé ni.
صلى الله عليه وعلى آله
Ìkẹ́ Ọlọ́run kó máa bá àtàwọn ọ̀rẹ́ àtàwọn sàhábẹ̀ rẹ̀.
إلى يوم يرث الله الأرض.
Tí ó fi dijọ́ tọ́lọ́run bó fi jogun lẹ́lẹ́ àti tí gbogbo tí ń bẹ lórí ẹ̀ padà wá parẹ́ ni.
من عليها فان.
Ọlọ́run ọba nìkan náà lọ́ba tí ó ṣẹ́kù.
ثم أما بعد.
Lẹ́yìn wá gbà náà.
فلقد بين العلماء.
Àwọn àfa àwọn ti ṣàlàyé fún wa o.
أن شهر رجب
Ike oṣù Rájàbù tá a wà nù rẹ̀ yìí.
كانت فيه حادثة الإسراء والمعراج.
Òun náà ni ìta bá ń gbọ́ pé ń pe kíní kan ní Ìsìrá wal Mìrájù, inú ẹ̀ náà ló ti di ṣẹlẹ̀.
هذه الحادثة
Wọ́n ní ṣẹlẹ̀ Ìsìrá àti Mìrájù yìí o.
كشف الله بها حزن نبينا محمد صلى الله عليه وسلم.
Òun lọ́lọ́run bá fi palẹ̀ mọ́ gbogbo ìbànújẹ́ tí ń pè pẹ̀lú oṣù Ọlọ́run nígbà Muhammad ló fi palẹ̀ mọ́ rẹ̀.
وأدخل بها سرور والوبور.
Ọlọ́run bá wá fi ìdùnnú àti ayọ̀ ó fi rọ́pò fún, ó fi sínú Ó fi sínú ọkàn rẹ̀.
يعني في قلبه. حزن مات العديجة.
Látara yìí pé ewu Àdíjà sáláìsí tànàbí wa Muhammad banújẹ́, inú oṣù Rajab lọ́lọ́run bá ti dùnnú mí.
يقول الحق سبحانه.
Ọlọ́run ọba àlekè ọlá ń wí nínú ọ̀rọ̀ rẹ̀.
سبحان الذي أسرى.
Ọlọ́run bá ní mímọ́ Ọlọ́run ọba, ọba wo? Ọba tó mú un rìn.
بعبده ليلا من المسجد الحرام إلى مسجد الأقصى.
Ta ló wá mú rìn? Ó mú ẹrú rẹ̀ rìn láti ilé Ọlọ́run bá ti ń bẹ ní Mọ́kà lọ sí ilé rẹ̀ kan tí ń bẹ ní Kudus.
باركنا حوله.
Ilé wo? Ilé tó yẹ pé àlùbáríkà Ọlọ́run bá fi rọ kiri ká rẹ̀.
لنريه من آياته.
Àwa ṣe fún bẹ́ẹ̀ láti lè fi àwọn àmì kan nínú àmì Ọlọ́run bá hàn.
إنه هو السميع البصير.
Torí pé ọba tẹ́ ẹ rí ni ọba tí ń gbọ́, ọba tó sì rí gbogbo nǹkan ni.
وفي رحلات الإسراء والمعراج.
Níbi ìrìn tí Ànábì wa Muhammad wá rìn tí ń jẹ́ Ìsìráwà àti Mìrájù yìí.
نبينا محمد صلوات الأمس.
Aṣáájú Ànábì wa Muhammad, ibẹ̀ náà ti fún lófin yìí pé ká mọ kírun wákàtí 5 tàǹkì yìí.
أيوة، وفي إسراء المعراج.
Ìsìráwà àti Àti Ìsìráwà àti Mìrájù yìí.
والمعراج. والنبي المصطفى.
Lálẹ́ lọ́rùn Ànábì wa Muhammad.
حياة الكبرى.
Òun náà lọ́lọ́ ló ti rí àwọn àmì kan, àmì tó tóbi tẹ́ẹ̀dá kan ò rírú ẹ̀rí láyé.
حياة الكبرى.
Àwọn àmì tó tóbi, àwọn àmì tí ò lẹ́gbẹ́tẹ́ pẹ́lú mi ò rí lẹ́yìn Ànábì wa Muhammad.
هيا رحل حياة الحياة كثير.
Wọ́n ní àmì pọ̀ lóòótọ́ o, àmọ́ àmì tá Ànábì wa Muhammad rí ní Ìsìráwà àti Mìrájù yìí, ẹ̀dá kan ò tí ì rí láyé rí.
أيوة، حياة الكبرى.
Àwọn àmì tó tóbi ni o.
رأى ربي.
Inú àmì náà, òun náà ni pé ó rí sáàtì ọlá gan.
بعينه يقظة.
Ó rí ọba tó dá gbogbo wa tó ń jẹ́ ìran rẹ̀ tó fẹ́ rí, Ànábì wa Muhammad rí tí kò wá tóbi jù ní.
في ليلة الإسراء والمعراج.
Nígbà wo ló ṣẹlẹ̀? Inú Lailatul Isra àti Mìrájù táwọn wí fún wa yìí ni o.
وكذا صلوات الأمس.
Inú rẹ̀ lọ́lọ́run bá ti fún ní òru wákàtí 5 táǹkì òru yìí náà ni.
وصدق الله تعالى أين قال.
Ọlọ́run bá lè kí ọlá, ó ti sòdodo nígbà tí ń wí nínú ọ̀rọ̀ rẹ̀ kan.
أقم الصلاة.
Ọlọ́run bá ní ẹ máa gbẹ̀rún dúró.
طرف النهار.
Lẹ́gbẹ̀ẹ́ ìgbẹ́ ọ̀sán.
وزلفا من الليل.
Tó bá tí wàá di àárín gbùngbùn òru, ẹ máa gbé dúró.
إن الحسنات يذهبن السيئات.
Ọlọ́run bá ní dáadáa tẹ́ ẹ bá ṣe yóò máa pa àwọn àìdá tẹ́ ẹ bá ṣe náà yóò máa parẹ́. Eléyìí ni ìrántí tí ó máa rántí gbogbo ẹ̀ tó wá ń ṣe dáadáa létí o.
أيها المسلمون.
Ẹ mùsùlùmí òdodo.
وحراس الإسلام.
Ẹ̀yin tẹ́ ń sọ sílámù tẹ́ ẹ fẹ́ kó bàjẹ́. Ẹ̀yin tẹ́ ń sọ àmọ́ ní tilé toko, bàbá làwọn pè wá o.
اعلموا.
Wọ́n ní ká lọ mọ̀ o.
في شهركم هذا شهر رجب، يعني هذا شهر رجب.
Ipe oṣù Rájàbù tá a wà ń bẹ̀ yìí, wọ́n ní ká lọ mọ̀ àwọn dájú.
الذي يعد.
كمقدمة لدخول شهر رمضان.
Ipe oṣù yìí, òun náà la fi ń palẹ̀ mọ́ láti wọnú oṣù Ramadan.
بعد شهر رجب.
Wọ́n tó pé lẹ́yìn oṣù Rájàbù tá wà mẹ́yìí.
شهر شعبان.
Ṣàbáni ó tẹ̀lé.
وبعد شهر شعبان.
Lẹ́yìn Ṣàbáni báyìí, Ramadan ló kàn ó.
شهر رمضان. رمضان الذي أنزل فيه القرآن هدى للناس.
Ramadan tọ́lọ̀ pé Ọlọ́run bá sọ Àlùkùránì kalẹ̀ nínú ẹ̀rẹ̀ kó mọ jẹ́ mọ̀lẹ́ fún Ànábì.
وبينات.
Àti kó mọ bá dálàyé o.
بينات من الهدى والفرقان.
Èyí pé kó mọ ṣàlàyé pé ojú ọ̀nà ni o, eléyìí kì í sojú ọ̀nà.
نجنا مع نجنا.
Ọlọ́run mọ́sàlá wá pẹ̀lú àwọn tí ó là, wọ́n sì pa wá rẹ́ pẹ̀lú àwọn tó parẹ́.
اللهم أنت لتنا مجانا.
Ọ̀bùdá ọlọ́fẹ́ ni Ọlọ́run.
ورزقتنا مجانا.
Ó sì ń sáré sí ọ̀fẹ́ fún wa náà ni.
اللهم ارزق الفقراء.
Ọlọ́run mọ́sà fún alágbẹ̀ nínú ẹ̀sìn wa.
زيادة في علم.
Mọ́sà sàlékún ìmọ̀ wa fún Ọlọ́run.
كفاية في رزق.
Fún wa ní títọ́ ní àrísìkí wa. Wá sàlékún àlàáfíà fún Ọlọ́run.
قبل الموت.
Mọ́sà fún wa ní sinmi ká tó kú.
راحة عند الموت.
Ìsinmi ìgbà tá a bá kú tán. Wá fún ìgbà tá a bá kú Ọlọ́run. Wá mú wa kọjá lórí afárá sàrátì kásì mórí bọ́ níbi ìṣirò rẹ̀. Mọ́sà fọlẹ́ sí fún wa.
برحمتك يا أرحم الراحمين.
Mọ́sà fàánù rẹ̀ sí fún Ọlọ́run.
يا مالك الملك.
Ọba tó dá ikú àpíọ́, ọba tó sì gbọ́ gbó táwọn wí. Ọlọ́run mọ́sà sí wa lẹ́ni táyé fẹ́ ni. Wá jẹ́ kẹ́mi ógún ká lọ́pọ̀lọpọ̀ ọdún láyé láì ní sí wàhálà mẹ́. Mọ́jà fàìsàn ló, mọ́jà fi kókó ló, mọ́jà fi ṣèlú Ọlọ́run. Ọlọ́run mọ́sà fàánù rẹ̀ sí Ọlọ́run tó dodo wá wá ràn wá sí láti máa tẹ̀lé, wá fi gbé bàjẹ́ hàn wá Ọlọ́run, wá ràn wá sí láti máa jìnnà sí.
اللهم أرنا الحق
Kò sálà kẹsíwájú Ọlọ́run, wá sálà kẹlẹ́ ìwọ Ọlọ́run, kò wá sùúrù aláìka tó jogun ayé lọ gbére. Gbólóhùn Ọlọ́run bá ti gbá.